Ẹ jáde, táìmù ń lọ. Alpha.
See this guy, you no honest at all. Ó ní òun ò náwó náwó, níbo lélẹ́yìí ti wá?
I take God beg you, don't hurt my family.
Shut up! Níwájú àwọn wo ló ti ń pè gèdè? Ara pa bàtà pa jiwọ̀njiwọ̀n etí ẹ̀. Idiot. Hey, ìyàwó, dàgbà sókè. Ibo ló ká àwọn gold ẹ sí?
Ó wà nílé sà.
Ah, àlàyé iṣẹ́ táláyé yìí ń jẹ́ gara gan o.
Ó wà nílé sà.
Ah.
Ah! Ó jẹ́ dànù ní smart. Are you crazy? Ṣé kò tó bá ṣe bíbá yìí nìyẹn? Ẹ̀yin guys, ẹ jẹ́ ká máa lọ.
Jẹ́ ká lọ.
Mohbad, uncle, tí o jẹ́ káwọn people wá sínú ilé ẹ̀, they hurt you, also went with your money. Oh, shit.
Finest, if I had tried anything stupid, kò bá worst jù bẹ́ẹ̀ lọ.
How?
There were four armed guys against only me. If I was lucky enough to grab my gun and kill one, if I was fast enough, I might kill two. But the rest of the two guys will be standing, holding the gun. They will kill my family. And that is one thing I do not wish to happen to my family. I can lay down the rest of my last breath to save the lives of my family. Àtàkóró wọnú àdó kankan kò lè ever gbé ọmọ ẹ̀ wọ̀. Mọ̀jà tí kò bá mọ ìsà, irú wọn máa ń bógun lọ ni.
Alright, this is my advice for you. Try to be stand by all the time. And more so, àwọn people yẹn tí wọ́n bá wà nínú olè, I'm promising you, a máa wọ́ wọn jáde láìpẹ́ láì jìnnà. And I'm very sure I will get rid of them. I promise you. Trick up. All is well.
Samuel, go and open the gate for your daddy, eh? Careful. Be careful, eh? Open the other side too. Open it outside. Come, come, come.
Wow. My boy, how are you? Ah! Yeah! You're so sweet. Yeah. Yeah. Yeah, my boy. How are you today?
Fine.
Where's your mommy?
I'm here, darling.
Wow. All right, just stay right here, yeah? Hold on, hold on. Yeah, just stay right here. I got something for you. Something very cool. Yeah, have this. And wait, wait, hold on, hold on. Yeah. And a big one. Samuel. Yeah, my boy. My boy. My woman.
Ẹ ò kẹ́ bá ń kíyà ọlọ́jọ́ òbí ènìyàn, kẹ́ bá ń fi rice tèmi náà ránṣẹ́ o. Ẹ gbọ́, ẹ rọra gbá àwọn kinní yẹn o.
Màá make sure pé mo bẹ́ẹ̀ get oúnjẹ. Màá ní kó bẹ́ẹ̀ package oúnjẹ birthday ẹ̀ kó bẹ́ẹ̀ gbé wá.
Máa retí ẹ.
Bros, ẹ má gbàgbé mi náà o, èmi náà ẹ bá mi mọ́ tèmi náà ránṣẹ́ o.
For real, ìwọ náà ti fẹ́ jẹ nǹkan. Má worry, màá send everything ṣùgbọ́n. Má worry, má worry.
Ẹ rọra gbé kinní yẹn o.
Hello, birthday girl. Happy birthday to you. No, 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 no. Don't worry. I'm just here, trying to get some things for you. Yeah, I got a lot of surprises for you. For real, trust me. I will join you pretty soon. Yeah, I will. I will. All right, darling. Love you too, baby.
But kí ló happen gangan náà? Mọ̀bádọ̀. Because èmi believe pé kì í ṣe irú ẹ̀ ló yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sí. Yes, kì í ṣe irú ẹ̀.
Done. Definitely. Ẹni tó ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó láti jẹ́ ènìyàn kan tó jẹ́ pé ó strong gan. More so, there is a snitch among us. Ẹni tó lè wọlé wá, tó lè pa ìyàwó, ọmọ, kó tún wá pa méjọ̀. Ha! Ó láti jẹ́ ẹni tó lágbára gan-an. Ẹ má jẹ́ á take it easy. Ah.
Anyway, there must be a way out. Yes, I believe. À ń láti ní plan, bóyá insider lẹ pè ní o, bóyá ghost lẹ pè ní o, bóyá snitch ni o. We must have a plan how to get him or her. Yes.
Exactly. Because we don't even know who is next.
Thank you so much, boss. I really appreciate your concern and your love and the rest of the squad. Thank you so very much. But mo fẹ́ assure yín ní kinní kan. Ẹnikẹ́ni tó hùn tó dánrú eléyìí wò will definitely not go unpunished. Ẹnikẹ́ni tó dánrú eléyìí wò, ó máa jẹ ìyà ẹ̀ṣẹ̀.
Mobado, I'm sorry. My condolence. But the show must go on. Yeah.
Take it easy, ṣùgbọ́n. Ṣùgbọ́n.
Yeah, Becky Becky. Happy. Yeah. Thank you, my love.
Bọ̀dá mi. Bọ̀dá mi, jọ̀ọ́, mo fẹ́ rí yín nílé, fẹ́ bá yín sọ̀rọ̀.
Wo wo. Ó ṣáà rí pé èmi àti jẹ́ kí n ṣe fàájì ń bí. Má bà fàájì wa jẹ́.
Ẹ wò ó, ẹ dé mi ló ń jà, mo fẹ́ rí yín fún ọ̀tọ̀ wá important.
Ó wà important àbí? Okay, I'm coming. Let me go and see your sister.
I did not stay now.
Oh, no problem. I want, okay?
Oh.
Iṣẹ́ yàtọ̀ o. Iṣẹ́ yìí ò ń ṣe ti Korea, kò dẹ̀ ń ṣe ti Dubai. Mi ò lè sọ pé ibì kan níṣẹ́ ti wá. Ah, málà kan ni mo rí pé ó lè trace iṣẹ́ yìí. Tó bá jẹ́ pọ́n ta ni, àtẹni tó ta, àtẹni tó rà o, even tó bá jí, awọ ènìyàn jáde.
Àbókì.
Yeah, Malam Audu.
UK, UK.
Malam Audu.
UK, my friend.
Malam Audu, my friend.
Aboki tafi ne wallahi.
Aboki tafi ne ni.
Ya kwana biyu.
Ade baba.
Eh.
No, relax, na my padi. Padi mi.
Gaskiya ko? To ba komi. Eh, akwai kasuwa ne? Yawa, yawa. Yawa, sannu. Eh, akwai kasuwa.
Yeah, I wan show you this thing. I know say anything gold, you know am. This white gold, have you been seeing it before?
Kai. Make I say wetin you want to sell?
Zan baki saura. Next time.
Oh, where I get this one?
I buy am with my money. I won't sell.
This one not be original, man.
Na original now. You know where I get am from.
This one?
Like say I dey craze for your boyfriend, I tell you make I bring this one for Mala Yusuf. Me, I get am problem you. If you no come out, I go call am for police.
But Aboki, now wait now. I been dey bring something for you before I dey sell am well well now. Look this thing na original abeg.
So, if you come back next time now, madam, I will give you me customer kulum.
speak English.
Kin sani ayi. To ki rike mana.
This one na correct fake. If you dey hear what they tell you say na fake.
Aboki, salaam alaikum.
This one not be original. If I dey tell you something, if they tell me another one.
Abeg, you no wan buy, make you tell me now. Na original be this thing.
But where I get am?
Me buy am.
Hey,
Abeg answer me.
Na fake.
ẹnu tó fún wọn rí eré yìí irọ́ sí ni.
Answer me. If you wan buy am, make you tell me now.
Even though if I want to buy this thing, I no go fit give you money.
This thing na original now. Why you dey do like this now?
Why?
Take.
No be today I dey sell something for you now.
No be me get it.
You know na say I dey bring original
This one no be original. I no like am.
Collect am.
If I
Collect it and leave. Now.
Why?
Now you make am find me o.
I say make you collect am back and are you okay?
Why?
So go ask that one. Ask that one.
collect am, oya go. Shebi I tell you say no be original.
Idiot.
Yes.
Why you want buy fake?
I surprise.
Okay.
Yes.
See this one.
Yeah, what this one na correct. Na original. 220. Ah.
You sabi am very well.
Na my work.
Wetin concern you? Next time, don't do am.
You no sell am?
No. Fake.
I know wallahi.
You know am?
Gaskiya wallahi, I know. Hey. Hey.
You know him.
Hey. Hmm?
Oh, you know he's a man, not a woman.
No.
Gaskiya I know not the person wallahi. I know not the person.
But you say you know am now, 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 now.
Wallahi.
Ah!
I know not the person.
UK.
You okay?
Thank you. You know what you go happen now. You go, they go.
All right, no problem.
My block it.
All right, no problem.
Thanks. Yeah, I appreciate it. So you know him.
Gaskiya I know not the person wallahi. Ni ban san shi ba wallahi. Gaskiya ne. Hello? Hello? Na Malam Adu. 220. Ni ne. E dey for us? Gaskiya. Ka gani ko? I see something now now. E dey surprise me oh. Wallahi dey surprise me, no be small. Where e dey? E dey for us? To, ina zuwa, ina zuwa, ina zuwa. I dey come na. Ah. I dey come. Na gode. Ah, abokina. Ah, zo nan. Ah, ka bani kudi ne? Yawa, yawa. To, gashi. Yawa, na gode kaji. Yawa. A'a.
Ọ̀pọ̀ kí ló ṣẹlẹ̀?
No wahala wallahi. How's everything?
Ẹ kí ló pè mí fún, kí ló ṣẹlẹ̀?
Ka gani? Yeah! Kai! La ilaha, you know.
Why did you kill him?
He lied. Ó parọ́. So, ìwọ ló pa family mi. You killed my wife, my son, and my closest buddy. Major, I am here to take your freaking life.
You also killed my wife February 2nd last year.
Happy birthday to you. Happy birthday to you, my dad. Happy birthday to you. Hip, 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 hip.
Hooray!
Hip, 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 hip.
Hooray!
Hip, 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 hip. Hip.
Hooray! Happy birthday to you, our son.
Bigger you.
Ẹ ṣé gan, ṣùgbọ́n bàbá yìí ò sí nílé.
Never mind.
A ní very special birthday gift.
Yeah, you can give it to her. Yeah, you can.
Oh, that is the reason for you to kill my family. You killed my wife, my son, and my closest buddy, Major. I am a soldier. Wọ́n rán mi kí n lọ ṣiṣẹ́ ni. I did not intentionally kill your freaking family. I live in the jungle, and in the jungle you either hit or get eaten alive. I am here to take your freaking life.
Wọ́n rán ẹni right.
Yeah.
Nice one. Tí wọ́n bá rẹ ní iṣẹ́ rú, ó máa fi tọmọ jẹ ni.
Oh, ìwọ ti gbàgbé pé the same Yorùbá ló sọ wípé ẹni tó ń rán ìránṣẹ́ la máa ń bẹ̀rù, àkí fucking bẹ̀rù ẹ̀ tá máa jẹ fún. And even nínú Bíbélì, Bíbélì sọ wípé ìbùkún ni fún ọmọdé náà tó fi ọgbọ́n ṣe. I tell you, I am Ovado. I am the king of the underworld.
Báwo ni 220 ṣe mọ̀ ipá wà lápá ìyàwó ẹ̀? Zunki, sórí iṣẹ́ tó wà nílẹ̀ yìí, àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé. Bàtà yẹn tóbi jù ẹ lọ, o ò lè wọ̀ ọ́.
Boss, I can step up to the post. Mo lè ṣe bàbá.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Don, I have someone I can introduce to you.
Ok, ẹ má jẹ́ ká drag kìíní ju bó ṣe yẹ lọ. Sunki, I think I'm going to give you a trial. And your first assignment is Bùnmi. Gbogbo wa la mọ̀ Bùnmi, ìyàwó 220. A dẹ̀ mọ̀ pé Bùnmi ni òun jẹ́ kí 220 ráyè láti ṣe àwọn iṣẹ́ tí n bá gbé fún. So, Sunki, because of this, you are going to eliminate her. Then, I will know the next line of action.
Boss,
Don't but me.
220. He used to be a loyal guy. More so, there should be a way tá lè fi lọ́ọ̀ ẹ̀ padà sínú squad yìí.
Hey, cut that crap. Sherry, can you see? Mo ti sọ fún yín bọ̀bọ̀ yìí, he is nothing but a lazy rat.
Boss, let's hear what OBB's plans are.
Meaning,
Thank you.
congratulations, you are the new boss now.
Thank you so much. Thank you.
Skunky, kí ọ̀gá ẹ.
Sunki, I am Ovado. I am a soldier, and I live in the jungle. And in the jungle, you either hit or get eaten alive. Stay sharp, my brother.
Nígbà tó yẹ pé agbéṣẹ́ fún kò lè ṣe é, báwo ni inú ẹ̀ ṣe fẹ́ dùn?
Come and join us. Now tí ò padà wá, I think we have to move on. And láti wá ẹlòmíì tó máa step in into his shoe. Ẹni tó wá fẹ́ jẹ́ mi ò mọ̀.
Boss, I believe we have protocols. Before KT22 lọ, I was his next in command. So definitely, èmi ló yẹ kí n jẹ́ next to the boss.
Meaning,
I should be the next in command to the boss.
done, kò lè possible. Ẹni tí ò lè gbàṣà kò lè jóyè àwòdì.
Anyway, kí lẹ̀yin suggest?
Oh, sir, Don, with my knowledge, I think finance is okay for the position.
Finance.
Yeah, boss.
Ta ni wọ́n suggest?
Oh, although I wanted to mention Omaye, but at this time around, tó ti dárúkọ mi, I think finance is okay for it, Which is me.
Yes. Ó dà nípa ẹ̀ ti ya wèrè. You guys
No, excuse me, it has not come to that. Ẹ wo, àtìgbà tí mo ti ń gbé project fún yín, tí ò bá ní k-leg, á ní bow leg. Look at Movado. Ẹyọ kan tí jàjà máa gbé fún, ó ṣe perfectly. And to me, I believe pé òun ló yẹ kó step into that shoe. Yes.
Boss, with due respect, this is totally wrong. Ìgbà wo ni Movado gan dé àárín wa? More so, Ọmọ Ayé àti Finance tẹ́ dárúkọ, I taught them how to pull the trigger. They are my boys. Sorry, do you mean Omaye?
Anyway, this is how I want to run my things. Bí mo ṣe fẹ́ nìyẹn. Is that okay?
animals.
So, ó ti torí position ó wá tú aláṣìírí.
Báwo ni 220 ṣe mọ̀ nípa Major?
I give him all the information he needs to know about him.
But wait, who is this Major?
Major is my friend. We graduated from the same army college in Delhi, in India. So, but fún mi last assignment yẹn.
Ìwọ ló mọ ibi tó tẹ̀ sí o. Gbogbo ibi tó ń rìn sí, ìwọ ló mọ̀. Ìwọ náà ló lè jẹ́ ká mọ̀ wípé idán yìí ó máa ṣe jù fún wa. Ṣọ́nà wà ń bẹ̀.
This assignment is gonna be as easy as snatching the candy from a baby. Ìwọ ló mọ movement ẹ̀. Monitor ẹ̀ dáadáa. As soon as he moves out of the house, we move in, we strike.
Major, Ẹ̀yin ni kẹ́ ṣe assignment yín kó pé kẹ́ jẹ́ kí fóònù yín kó wà intact. In my own side, kò sí problem, just consider it done, okay?
So, happy birthday, RIP. Strike. Strike.
But báwo ló ń ṣe mọ Major?
There was a day he came to me.
Ọ̀rẹ́, you said a lot when doing the assignment.
I think you got no choice. You just have to give it up. What do you think?
I am a soldier. I am a combatant. When a soldier is being given an order by a superior officer, refusal to carry out the order is mutiny, and there is a capital punishment waiting for such soldier. On the fún mi ní assignment, it's only fair for me to carry it out. But nǹkan tí mo kàn máa ṣe ni pé I will have to invite a friend of mine that we graduated from the same army college in New Delhi in India for this job. It takes two to tango. We will go in, shed the blood, and bounce regardless for every second. Oh, Sonke, you know what? Even the Bible says you can never serve two masters at the same time. You will like this and you will hate the other one. You can't serve money and serve God at the same time. Matthew 6, verse 24. I'm going to follow my order because I am a soldier. That is exactly what I am. Come on, I'm a soldier. I am just a soldier. If I was in the Nigerian army man, by now I'll be a three-star general. No, me. Soldier. That is what I am.
No problem. No problem. Ọmọ náà là ń rán síná. Ó wá lọ padà bá 220 ẹ̀yẹn.
Hello, Sunky. Mo ti wà ní venue tó ní ká ti pàdé yẹn. Alright, dá mi lóhùn. Sunky, what happened?
Nothing much, nothing much. So how far now?
Fine, we're trying.
Mo fẹ́ jẹ́ ká ríra lọ́la. I need to see you for something very important.
Really?
Yeah, very, very important.
Where can we meet? Time.
Okay, don't worry. I will text you the time and venue.
Smart guy. Okay, I'll be waiting.
All right, later.
Sunky, ṣé kò ń ṣe venue tí mo fi lálàá sínsìn lélẹ̀?
Done.
Gbogbo wa la mọ̀ pé 220 is a very smart and intelligent guy. A dẹ̀ mọ̀ pé ó máa always wà on time ni. So àwa la máa mọ bá ṣe máa try láti wà ń bẹ́ẹ̀ síwájú ẹ̀.
220. Orí sọ. Okay. Èmi ò bá sọ pé bóyá ká ti wà ńbẹ̀ 1 hour before the scheduled time.
Ẹ jẹ́ ká make it 2 hours.
2 hours.
Yeah.
Okay. Okay, no problem. But I think I will have to follow you people there. Máa tẹ̀lé yín this time around because 220 is a smart guy. And I will not want anything loopholes from anywhere. I will follow you people.
Spanner, mo fẹ́ kó rántí slogan wa because we're a soldier and ikú ogun ló máa ń pa akíkanjú. Tó bá yẹ pé wọ́n ló lọ, mo promise ẹ pé mo máa take care ìyàwó àtọmọ ẹ. Gbogbo nǹkan tán bá need ni màá fún wọn. Mi ò ní jẹ́ kí ìyà jẹ wọ́n. Tó bá dẹ̀ yẹ pé mi ni, please and please, jọ̀ọ́ bá mi take care àbúrò mi. She's the only person tó kù fún mi. Please. However,
Kí ló ṣẹlẹ̀ tá a rí ẹ̀ ń ta?
Nothing.
Kò sí nǹkan kan.
Yeah.
Whatever. Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Mo ṣe ra aago kan ni. Wristwatch yẹ kò sí security tí ó lè ṣí. Kò sí bí security náà ṣe tight tó. Ṣíṣí ni. Kódà Central Bank gbèsè ni.
Mo dey like her, but mi ò ní interest for now.
Kí ló sọ?
Yeah.
Ò ní interest. Ah, no, wait. 220. Má sọ fún un pé ikú ìyàwó ẹ̀ ló ń jẹ́ kó wé down tó tó yìí. Come on. Ah, you're a soldier, act like one.
Spanner, do you know why I called you? Mo fẹ́ kó bá mi track ẹni tó pa lómi. I know you can do it. Please.
Ta ni wọ́n fúnra sí?
Àtìgbà tí wọ́n ti pa lómi, brain mi ò settle débi kó máa rọ anybody. Mi ò fura sí anybody.
Kò lè lérò pé àwọn dán lè ṣiṣẹ́.
Don't. Kò possible because tí bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, Don ṣì ń pè mí pé kí n padà wá sọ́dọ̀ àwọn. Wọ́n sì nídìí mi. So ẹni tó nídìí mi yẹn kò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Bóyá kò think ẹlòmíì. Or kò lọlé kó lọ bá mi ṣe tí mo rán.
Okay. Ó máa ní ẹ lọ́wọ́.
Spanner, money. Owó ẹ̀ ò kì í ṣe problem. Ìwọ ṣe parí iṣẹ́ tèmi. Kó wá wo tí màá ṣe. Trust me.
Hello guy, where you dey now? Ah, kí ló máa ń ṣèwọ̀ náà? Wọ́n lè máa pe òní gbé aago ẹ. Ẹ where you dey? Where you dey? Ẹ mo ti ń bọ̀ nílé ọ̀dọ̀ ẹ ni. Wo mi, mo ní ìdí bullet proof jọ. No. Mo kò fẹ́ lò fún idán kan ni. Okay, my driver. Eh? Okay. I dey come now. Okay. Iṣẹ́ tó fẹ́ kú. Party on top of the world, the fucking world. You see how it is? Nobody messes with me again the hell again. Stop put, nigga! I'ma put a slug through your motherfucking ass. Tell me? Yeah. Ọkùnrin mẹ́ta kò sí. I'm a soldier. We are both soldiers. No, I'm just a soldier. I'm just working. I'm just working. Please.
I know where
Soldier, soldier. 220! 220!